Látàrí pé wọ́n pa Stefanu yẹn, inúnibíni dìde sáwọn yòókù, gbogbo àwọn onígbàgbọ́ tó wà ní Jerusalem, torí pé gbogbo àwọn tó gbàgbọ́ nínú Kristi gbà yẹn, Jerusalem gbogbo wọn ń gbé láyé ìgbà yẹn. Nítorí náà wọ́n wá fọ́nká, wọ́n fọ́nká káàkiri. Bí wọ́n ṣe fọ́nká káàkiri, ṣé mọ̀ wípé nítorí pé wọ́n rí i pé wọ́n sọ Stefanu lókùúta pa, wọ́n sì mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn tí wọ́n bá fara wọn sílẹ̀, tí wọ́n jẹ́ kí wọ́n mú àwọn náà. Látàrí bẹ́ẹ̀, ṣé mọ̀ wípé nǹkan tó a rò pé wọ́n máa ṣe ni pé tí wọ́n ṣe ń lọ káàkiri, wọ́n ṣe ń fọ́n káàkiri, wọ́n máa lọ sí oríṣiríṣi àwọn ìlú, àwọn ìgbèríko láti sọ pé, ah, ẹ ṣáà jẹ́ ká fara wa pamọ́ o, ah, ah, wọ́n ti pa Stefanu, wọ́n ti pa Stefanu o, wọ́n ti lẹ̀ lókùúta pa o, ẹ ṣáà jẹ́ kí n fara mi pamọ́. Rárá, kò ń ṣe nǹkan tí Fílípì ṣe nìyẹn. Bíbélì sọ pé bí wọ́n ṣe fọ́n ká yẹn látàrí inúnibíni tó ṣẹlẹ̀, Fílípì lọ láti lọ wàásù ní Samaria. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. Dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba nínú ayé wa. A dúpẹ́ nítorí wípé ẹ pè wá ní ọmọ yín, a sì dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà náà ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá a ṣe ń lọ náà ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìfẹ́ yín tó wà nínú ọ̀rọ̀ yín kó farahàn sí wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Èní ní ẹ̀kọ́ karùn-ún lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní ìgbọ́wọ́lé àti iṣẹ́ ìránṣẹ́. Èròǹgbà wa nínú ẹ̀kọ́ yìí òun ni láti lè jẹ́ kí a mọ iṣẹ́ ìránṣẹ́ tí a ní, kò ń ṣe bẹ́ẹ̀ nìkan, àti pé láti lè jẹ́ kí a ṣe àṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run ti pè wá sí gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Nǹkan tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí lónìí òun ni pé mo fẹ́ sọ fún wa wípé ìyàtọ̀ wà nínú àpèlé àti iṣẹ́ ìránṣẹ́. Àpèlé àti iṣẹ́ ìránṣẹ́. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Ìyàtọ̀ wà nínú méjèèjì nítorí pé àpèlé ó lè jẹ́ bí oyè tí wọ́n fún wa nínú ìjọ. Ìyẹn ò sọ wípé ìpè tá a ní nìyẹn. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n fún wọn lóyè nínú ìjọ, wọ́n lè pè wọ́n díákónì, wọ́n lè pè wọn ní evangelist, wọ́n lè pè wọ́n ní senior evangelist, wọ́n lè pè ní very reverend, oríṣiríṣi oyè ló wà nínú ìjọ. Ṣùgbọ́n ìyẹn yàtọ̀ sí ìpè. Ìpè jẹ́ nǹkan tó jẹ́ wípé àtọ̀dọ̀ Jésù Kristi ló ti máa ń wá. Ẹ jẹ́ ká wo inú ìwé Éfésù orí kẹrin. Ìwé Éfésù orí kẹrin. Ìwé Éfésù orí kẹrin. A ó rí nǹkan tí à ń pè ní ìpè ńbẹ̀. Tá bá kà láti ẹsẹ̀ ìkẹwàá, ó ní pé ẹni tí ó sọ̀kalẹ̀, òun kan náà ni ó ti gòkèrè kọjá gbogbo àwọn ọ̀run, kí ó lè kún ohun gbogbo. Jésù Kristi ló ń sọ níbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ tí ó tẹ̀lé. Ó ní pé ó sì ti fi àwọn kan fúnni bí àpọ́stélì, àti àwọn mìíràn bí wòlíì, àti àwọn mìíràn bí evangelist, àti àwọn mìíràn bí olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. A ó rí i pé àwọn tó ń sọ ńbẹ̀ yẹn, iṣẹ́ ìránṣẹ́ ló ń tọ́ka sí. Nǹkan kan náà nìyẹn tí a kọ sí inú ìwé Kọ́ríńtì náà. Tá bá wo inú ìwé Kọ́ríńtì orí kejìlá náà, ó wà ńbẹ̀. Ìwé Kọ́ríńtì orí kejìlá, tá bá ka ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n, ó ní pé Ọlọ́run sì gbé àwọn mìíràn kalẹ̀. Ta ló sọ pé ó gbé wọn kalẹ̀ o? Ọlọ́run. Ó ní pé Ọlọ́run sì gbé àwọn mìíràn kalẹ̀ nínú ìjọ. Èkíní, àwọn àpọ́stélì; èkejì, àwọn wòlíì; ẹ̀kẹta, àwọn olùkọ́ni; lẹ́yìn náà iṣẹ́ ìyanu; lẹ́yìn náà ẹ̀bùn ìmúláradá, ìrànlọ́wọ́, ẹ̀bùn àkóso onírúurú èdè. Gbogbo wọn ní í ṣe àpọ́stélì bí, gbogbo wọn ní í ṣe wòlíì bí, gbogbo wọn ní í ṣe olùkọ́ni bí, gbogbo wọn ní í ṣe iṣẹ́ ìyanu bí. Nítorí náà, a ó rí i pé nǹkan tí ó sọ ń bẹ̀ yẹn, ó ń sọ nípa wípé iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ló ń ṣe àgbékalẹ̀ rẹ̀ nínú ìjọ. Ó sì nídìí tí ó fi ṣàgbékalẹ̀ rẹ̀. A ó ṣàgbéyẹ̀wò ìdí ẹ̀ tọ́lọ́run fi ṣe àgbékalẹ̀ iṣẹ́ ìránṣẹ́, pàápàá jùlọ nínú ìjọ, kí a tó parí ẹ̀kọ́ tòní. Ṣùgbọ́n mo fẹ́ ká bẹ̀rẹ̀ láti bí báyìí wípé mo fẹ́ ká mọ̀ wípé èèyàn ń gba oyè kan tàbí wọ́n ń pè èèyàn ní àpèlé kan, àyẹn ò sọ wípé èèyàn ní iṣẹ́ ìránṣẹ́ yẹn. A ó rí i pé ní ayé òde òní, ó tiẹ̀ wọ́pọ̀ kó jẹ́ wípé gbogbo àwọn tó bá ń kọrin, pàápàá jùlọ àwọn tó ń kọrin táwọn ń pè ní olórin ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ wọn evangelist ni a máa ń fi ń bẹ̀rẹ̀ orúkọ wọn. A ní pé evangelist lágbájá, evangelist tàmẹ̀dò, ajínrere làkàṣègbè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni a ó fi bẹ̀rẹ̀ orúkọ wọn. Ní ìyẹn ò sọ wípé bóyá pé wọ́n ní iṣẹ́ ìránṣẹ́ evangelist tàbí bóyá a pè wọ́n gẹ́gẹ́ bí evangelist, oyè lásán nìyẹn. Ṣùgbọ́n kí ni nǹkan tí Ọlọ́run ń pìyàn lérè fún?
Ó ń pèèyàn lérè wípé èèyàn jẹ́ ìpè tó pèèyàn sí. Kò pèèyàn lérè wípé torí pé wọ́n pè wọ́n fún èèyàn ní oyè kan tàbí òmíràn nínú ìjọ. A ó rí i pé ẹni tí a pè ní evangelist, pàápàá jùlọ nínú májẹ̀mú titun, ẹni tí a pè ní evangelist, ọ̀kan nínú wọn òun náà ní Fílípì. Mo fẹ́ ká tọpinpin àwọn nǹkan tí Fílípì, ibi tí Fílípì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ àti bó ṣe jẹ́ olóòótọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yẹn, débi wípé nígbà tí a ó dá orúkọ rẹ̀ fún ìgbà ìkẹyìn nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, kí ni nǹkan tá a ṣe? Àwa fi àpèlé yẹn síbi orúkọ ẹ̀ wípé eléyìí ajíhìnrere ni lóòótọ́. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 6. Ìṣe àwọn Àpọ́sítélì orí 6. Ìṣe àwọn Àpọ́sítélì orí 6. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 5. Ó ní pé a ká tó ka ẹsẹ̀ 5, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1, torí pé mo fẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ó ní pé ǹjẹ́ ní ọjọ́ wọn nì, nígbà tí iye àwọn ọmọ ẹ̀yìn ń pọ̀ sí i, ìkùnsínú wà nínú àwọn Hélénì sí àwọn Hébérù, nítorí à ń ṣe ìgbàgbé àwọn opó wọn ní ìpínfúnni ojoojúmọ́. Àwọn 12 sì pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn jọ sọ́dọ̀, wọ́n sì wí pé kò yẹ tí àwa ìbá fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ kí a sì máa ṣe iṣẹ́ ìránṣẹ́ tábìlì, kí a sì máa ṣe ìránṣẹ́ tábìlì. Nítorí náà, ará, ẹ wo ọkùnrin méje nínú yín olórúkọ rere, ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́ àti fún ọgbọ́n, ẹni tí àwa ìbá yàn sí iṣẹ́ yìí. Ṣùgbọ́n àwa ó dúró ṣinṣin nínú àdúrà gbígbà àti nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà sì tọ́ lójú gbogbo ìjọ. Wọ́n sì yan Stefanu, ọkùnrin tí ó kún fún ìgbàgbọ́ àti fún ẹ̀mí mímọ́, àti Fílípì àti Prókórù àti Níkánórù àti Tímónì àti Pamia àti Níkólà aláwòṣe Júù ará Antioku. A ó rí i pé níbẹ̀ yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní wípé wọ́n ní ìṣòro kan ní ìbẹ̀rẹ̀ ìjọ lára, torí àwọn ìtàn yẹn ní í ṣe pẹ̀lú ìtàn tó àwọn ìtàn àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tí ìjọ Ọlọ́run bẹ̀rẹ̀. Nígbà tí ìjọ Ọlọ́run bẹ̀rẹ̀, ara nǹkan tí wọ́n ń ṣe ni pé wọ́n máa ń pín oúnjẹ fún ara wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń pín oúnjẹ fún ara wọn, wọ́n ṣe ìgbàgbé àwọn kan. Nítorí náà a ó rí i pé ìṣòro wà ńbẹ̀. Àwọn àpọ́stélì, àwọn ọmọlẹ́yìn Jésù Kristi, wọ́n wá sọ pé rárá, a gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ ká bẹ̀rẹ̀ sí jókòó bí wọ́n ṣe ń pín oúnjẹ ká máa bá wọn pín oúnjẹ. Rárá, ẹ yan àwọn ènìyàn lára yín, ẹni tó jẹ́ olórúkọ rere. Ẹni tó jẹ́ olórúkọ rere túmọ̀ sí àwọn tó jẹ́ pé àwọn èèyàn sọ nǹkan rere nípa wọn, tó jẹ́ pé wọ́n mọ̀ pé ìwà wọn jẹ́ ìwà rere. Àwọn tó lórúkọ rere tí wọ́n sì kún fún ẹ̀mí mímọ́, ẹ yàn wọ́n láti wà nídìí iṣẹ́ yìí. Ara àwọn tí wọ́n yàn ń gbà yẹn, òun náà ní Fílípì. Stefanu náà wà lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa mọ ìtàn Stefanu. Ṣùgbọ́n Fílípì wà lára àwọn tí wọ́n yàn nígbà yẹn. Kí ni wọ́n yàn fún? Wọ́n yàn láti máa pín oúnjẹ. A ó rí i pé ẹni tó jẹ́ pé mo sọ fún wa wípé Fílípì yẹn ó ní ìpè gẹ́gẹ́ bí ajíhìnrere, ṣùgbọ́n ẹ wo bí tí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ti bẹ̀rẹ̀. Níbo ni iṣẹ́ yẹn ti bẹ̀rẹ̀? Ó ní wípé kó kọ́kọ́ jẹ́ olóòótọ́ nípa àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ti ara, nítorí pé ìpín fúnni oúnjẹ kò ń ṣiṣẹ́ ẹ̀mí, iṣẹ́ ti ara ni. Ṣùgbọ́n láti lè jẹ́ ká mọ ọwọ́ tí àwọn àpòsólì Kristi tí wọ́n fi mú nǹkan ẹ̀mí nígbà yẹn, lóòótọ́ lóòótọ́ oúnjẹ ní wọ́n fẹ́ káwọn èèyàn pín. Lóòótọ́ lóòótọ́ àwọn tí ó máa ṣe ìṣàkóso ìpín fúnni oúnjẹ, ó ní nǹkan, ó ní àwọn tí wọ́n wá. Ṣùgbọ́n ara àwọn àmúyẹ tí wọ́n sì fi lélẹ̀ ni wípé irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ ní orúkọ rere, ó gbọ́dọ̀ kún fún ọgbọ́n, ó sì gbọ́dọ̀ kún fún ẹ̀mí Ọlọ́run. Lóòótọ́ lóòótọ́ nǹkan tí wọ́n máa ṣe, wọn ò nílò, ó dàbí àpé nǹkan tí wọn ò nílò ẹ̀mí Ọlọ́run fún láti ṣe ni. Eléyìí ló ń sọ fún wa wípé ohunkóhun tí a bá ń ṣe nínú ara Kristi, nípa ẹ̀mí náà la fi ń ṣe. Ìyẹn ni wípé nípa ìgbọ́ràn sí Ọlọ́run òun la fi ń ṣe. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kí á mọ̀ gangan nínú lílọ sínú ìtàn yìí ó ní pé mo fẹ́ ká rí wípé lóòótọ́ lóòótọ́ ẹni yìí ní ìpè gẹ́gẹ́ bí ajíhìnrere, ṣùgbọ́n àwọn iṣẹ́ tí a gbélé lọ́wọ́ tó jẹ́ wípé ó dàbí ìgbà pé àwọn iṣẹ́ tí ò tí ì lọ́lá tó iṣẹ́ tí yóò ṣe ní ìkẹ́ ní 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 lọ́jọ́ iwájú, àwọn iṣẹ́ yẹn ó nílò láti jẹ́ olóòótọ́ sí àwọn iṣẹ́ yẹn. A ó rí i pé a pè é ní báyìí láti ṣe kí ni o, láti pín oúnjẹ. Fílípì kan náà yìí, ẹ jẹ́ ká rí bó ṣe jẹ́ olóòótọ́ sí ìpè tá a fún gbogbo wa láti lọ wàásù ìhìnrere. A rí i pé ní àná, ara nǹkan tí mo sọ nínú ẹ̀kọ́ tàná ó ní wípé irú ìpè kínní Tí a kọ́kọ́ pe gbogbo wa fún iṣẹ́ ìránṣẹ́ òun ni láti lọ wàásù ìhìnrere Kristi fún gbogbo ayé. Nítorí náà, ẹ jẹ́ ká wò bóyá Fílípì yìí, bóyá ó jẹ́ olóòótọ́. Sẹ́rí a ti sọ pé ó jẹ́ olóòótọ́ nípa kíni o? Nípa iṣẹ́ ti ara tí a pè sí láti ṣe nínú ìjọ. Ṣùgbọ́n iṣẹ́ ti ẹ̀mí, ìpè tí ó Jésù Kristi fún gbogbo wa, ẹ jẹ́ ká wo nǹkan tí Fílípì ṣe nípa rẹ̀. A ó wo ẹsẹ̀ Bíbélì mi, abala Bíbélì méjì la ó wò. Méjèèjì wà nínú Ìṣe Àpọ́sítélì orí 8. Ẹ jẹ́ ká wo Ìṣe Àpọ́sítélì orí 8 láti ẹsẹ̀ 4. Ó ní pé àwọn tí wọ́n sì túká lọ sí ibi gbogbo, wọ́n ń wàásù ọ̀rọ̀ náà. Fílípì sì sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria, ó ń wàásù Kristi fún wọn. Ó ní pé àwọn ìjọ ènìyàn sì fi ọkàn kan fiyè sí ohun tí Fílípì ń sọ nígbà tí wọ́n gbọ́ tí wọ́n sì rí iṣẹ́ àmì tí ó ń ṣe. Nítorí ọ̀pọ̀ nínú àwọn tí ó ní ẹ̀mí àìmọ́ ti ń kígbe lóhùn rara jáde wá, àti ọ̀pọ̀ àwọn tí ẹ̀gbà ń bá jà àti àwọn amúkùn aṣedídá ara wọn. A ó rí i pé níbẹ̀ yẹn, kí ni nǹkan tí Fílípì ṣe? Bíbélì sọ pé Fílípì sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria, ó sì ṣe kí ni o? Ó wàásù Kristi. Ìyẹn ní ẹsẹ̀ 5. Ó wàásù Kristi. A ó rí i pé níbẹ̀ yẹn, ó jẹ́ olóòótọ́ nínú kí ni o? Nínú ìwàásù Kristi. Ṣe rí ìwàásù Kristi yẹn, kò ń ṣe iṣẹ́ tó yàtọ̀ láàrin wa, iṣẹ́ gbogbo wa pátápátá ni. Nítorí náà, Fílípì jẹ́ olóòótọ́ sí iṣẹ́ tó jẹ́ pé Jésù Kristi tó fi rán gbogbo wa pátápátá. Ẹ jẹ́ ká wá lọ sí inú ìwé Ìṣe Àpọ́sítélì orí 8 yẹn náà. Ẹ jẹ́ á lọ sí ẹsẹ̀ 26 yẹn, ní ẹsẹ̀ 26, ẹsẹ̀ 26, ẹsẹ̀ 26. Ó ní pé áńgẹ́lì Olúwa sì sọ fún Fílípì pé, dìde kí o sì máa lọ sí ìhà gúúsù lé ọ̀nà tí ó ti Jerusalem lọ sí Gaza, tí í ṣe ti ijù. Nígbà tí ó sì dìde, ó lọ, sì kíyèsí ọkùnrin kan ará Ethiopia, ìwẹ̀fà ọlọ́lá púpọ̀ lọ́dọ̀ Kandake, ọbabìnrin àwọn Ethiopia, ẹni tí í ṣe olórí gbogbo ìṣúra rẹ̀, ẹni tí í ṣe olórí gbogbo ìṣúra rẹ̀, tí ó sì ti wá sí Jerusalem láti jọ́sìn. Òun sì ń padà lọ, ó sì jókòó nínú kẹ̀kẹ́ rẹ̀, ó ń ka ìwé wòlíì Àìsáyà. Ẹ̀mí sì wí fún Fílípì pé, lọ kí o sì dá ara rẹ pọ̀ mọ́ kẹ̀kẹ́ yìí. Fílípì sì súré lọ, ó gbọ́, ó ń ka ìwé wòlíì Àìsáyà, ó sì bí i pé, ohun tí ìwọ ń kà ní, ó yé ọ? Ó dáhùn wípé, yóò wá ṣe yé mi bí kò ṣe pé ẹnìkan tọ́ mi sí ọ̀nà? Ó sì bẹ̀ Fílípì kí ó gòkè wá, kí ó sì bá òun jókòó. Ibi ìwé tí ó ń kà náà ni èyí: a fà á bí àgùntàn lọ fún pípa, àti bí ọ̀dọ́ àgùntàn tí í yadi níwájú olùrẹ́rùn rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. Ní ìrẹ̀sílẹ̀ rẹ̀, a mú ìdájọ́ kúrò. Ta ni yóò sọ̀rọ̀ ìran rẹ̀? Nítorí a gba ẹ̀mí rẹ̀ kúrò ní ayé. A ó rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ni wípé Fílípì, ẹ̀mí Ọlọ́run sọ fún un wípé kó lọ da ara rẹ̀ pọ̀ mọ́ ìwẹ̀fà tí ó ń lọ nínú kẹ̀kẹ́ rẹ̀. Kí ni díẹ̀ tí ẹ̀mí Ọlọ́run fi lè bá Fílípì sọ nǹkan bẹ́ẹ̀? Nítorí pé ẹ̀mí Ọlọ́run mọ̀ wípé tóun bá bá Fílípì sọ wípé kó lọ wàásù fẹ́ nìyẹn, Fílípì ó sì gbọ́ràn sí. Báwo ni a ṣe mọ̀? Nítorí wípé a ti kọ́kọ́ ka ibì kan tí Fílípì tó ti lọ sí Samaria, tó ti lọ wàásù ìrere. Yẹn ni wípé Fílípì jẹ́ olóòótọ́ sí ìpè tí a ti pe gbogbo wa sí. Nítorí náà, ẹ̀mí Ọlọ́run lè bá sọ̀rọ̀ wípé lọ wàásù fẹ́ni báyìí. Ó mọ̀ wípé Fílípì ó ṣe bẹ́ẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe rí inú ayé tàwa náà lẹ́nu gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa, kò ń ṣe pé ẹ̀mí Ọlọ́run ò fẹ́ bá wa sọ̀rọ̀, kò ń sì ń ṣe pé ẹ̀mí Ọlọ́run ò bá wa sọ̀rọ̀ gan, ṣùgbọ́n nítorí wípé àìgbọràn sí àṣẹ láti lọ wàásù ìrere, ó ti jẹ́ nǹkan tó jẹ́ jàrá bá wa, tó ti mọ́ wa lára, tó jẹ́ wípé àìṣègbọràn sí àṣẹ tí a fún wa yẹn. Nípa bẹ́ẹ̀, a ò gba ìṣípayá tàbí ìtọ́ni sọ́nà látọ̀dọ̀ Ọlọ́run wípé bí báyìí ni mo fẹ́ kó wàásù tàbí lọ wàásù báyìí. Kọ́lọ́run tó lè sọ nǹkan tó jẹ́ wípé ó jẹ́ pàtó fún wa, nǹkan tí ò jẹ́ pàtó tó wà fún gbogbo ènìyàn yẹn, a kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ìgbọ́ràn sí. Nínú èdè Gẹ̀ẹ́sì, nǹkan bí wọ́n ṣe máa ń sọ ni wípé if you obey God's general leading, he will give you specific leading. Ìyẹn ni wípé tí a bá gbọ́ràn sí nǹkan tí Ọlọ́run sọ, tó sọ fún gbogbo ènìyàn, tá à ń gbọ́ràn sí èyí tó ní í ṣe pẹ̀lú àwa gangan, àwa sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí nìyẹn. A ó rí i pé nígbà tí Fílípì lọ sí Samaria láti lọ wàásù ìhìnrere, kò sí wípé bóyá ibì kankan tá a sọ pé ẹ̀mí Ọlọ́run ló sọ fún un kó lọ síbẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀, tá bá tiẹ̀ ka ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 8 yẹn láti ẹsẹ̀ 1, nǹkan tó ṣẹlẹ̀ gan-an ni wípé inúnibíni dìde látàrí pípa tí wọ́n pa Stefano, torí pé orí Ìṣe Àwọn Àpọ́sítélì orí 7, àrí ìtàn Stefano bẹ́ẹ̀ bí wọ́n ṣe sọ lókùúta pa. Látàrí pé wọ́n pa Stefano yẹn, inúnibíni dìde sáwọn yòókù, gbogbo àwọn onígbàgbọ́ tó wà ní Jerusalem, torí pé gbogbo àwọn tó gbàgbọ́ nínú Kristi gbà yẹn, Jerusalem gbogbo wọn ń gbé láyé ìgbà yẹn. Nítorí náà wọ́n wá fọ́nká, wọ́n fọ́nká káàkiri. Bí wọ́n ṣe fọ́nká káàkiri, ṣé mọ̀ wípé nítorí pé wọ́n rí i pé wọ́n sọ Stefano lókùúta pa, wọ́n sì mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn tí wọ́n bá fara wọn sílẹ̀, tí wọ́n jẹ́ kí wọ́n mú àwọn náà. Látàrí bẹ́ẹ̀, ṣé mọ̀ wípé nǹkan tó a rò pé wọ́n máa ṣe ni pé tí wọ́n ṣe ń lọ káàkiri, wọ́n ṣe ń fọ́n káàkiri, wọ́n máa lọ sí oríṣiríṣi àwọn ìlú, àwọn ìgbèríko láti sọ pé, "Ah, ẹ ṣáà jẹ́ ká fara wa pamọ́ o. Ah, ah, wọ́n ti pa Stefano, wọ́n ti pa Stefano o, wọ́n ti lẹ̀ lókùúta pa o, ẹ ṣáà jẹ́ kí n fara mi pamọ́." Rárá, kò ń ṣe nǹkan tí Fílípì ṣe nìyẹn. Bíbélì sọ pé bí wọ́n ṣe fọ́n ká yẹn látàrí inúnibíni tó ṣẹlẹ̀, Fílípì lọ láti lọ wàásù ní Samaria. Ó tún lọ ń wàásù ní, kò gbàgbé nǹkan tí Jésù Kristi sọ fún wọn wípé ẹ̀yin ó gbàgbára nígbà tí ẹ̀yin máa bá balẹ̀ yín. Ó ní pé ẹ ó di ẹlẹ́rìí mi ní Jerusalem, ní Judea àti ní Samaria. Ó mọ̀ pé Jésù Kristi dárúkọ Samaria, ó mọ̀ pé Jésù Kristi dárúkọ gbogbo orílẹ̀-èdè ayé. Nítorí náà ó lọ síbẹ̀ láti lọ wàásù ìrere Kristi. Kò sọ wípé ṣáàjẹ́ kí n fara mi pamọ́ níbẹ̀. Ní látàrí wípé ó fara ẹ̀ jìn fún ìtọ́ni tí Jésù Kristi ti fún gbogbo wọn, iṣẹ́ tó fún gbogbo wa yẹn, ẹ̀mí Ọlọ́run wá bá sọ̀rọ̀ wípé lọ bá ẹni báyìí báyìí, lọ bá ìwẹ̀fà yẹn láti lọ wàásù Kristi fún. A sì rí i pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìwẹ̀fà yẹn, ibi tó ń kà, ó ń ka ìwé wòlíì Àìsáyà orí 53, orí 53 ní ìwẹ̀fà yẹn ń kà. A ó sì rí i pé ó ń ka abala Bíbélì tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ikú àtàjíǹde Kristi. Nítorí náà Fílípì ní àǹfààní láti lè wàásù ìrere Kristi fún ìwẹ̀fà tá à ń sọ yìí. Ṣùgbọ́n ibì kan ni Fílípì ti bẹ̀rẹ̀. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ nìyẹn. A ó sì rí i pé gbogbo ibi tí a ti ń sọ ìtàn nípa Fílípì yìí nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì rí o, a ó rí i pé kò síbì kankan níbẹ̀ tó jẹ́ pé wọ́n ti fún un ní àpèlé wípé, ah, ajíhìnrere Fílípì sì lọ sí Samaria, evangelist Fílípì, Ọlọ́run sì bá sọ̀rọ̀. Rárá, wọ́n kàn pè ní Fílípì ni. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ wa nígbà míì wà tó yẹ pé ọ̀rọ̀ àpèlé tí wọ́n ń pè, tọ́lóyìnbó ń pè ní táìtù, kò jẹ́ agbádùn. Ẹlòmíì wà tó jẹ́ wípé tó bá jẹ́ ó dáa kéèyàn máa bọ̀wọ̀ fún yàn, kò ń ṣe nǹkan tó burú, ó sì dáa káwa náà bọ̀wọ̀ fúnra wa. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹni tó wà nínú ìjọ Ọlọ́run, nǹkan tí Bíbélì gbà wá níyànjú ni láti bọ̀wọ̀ fún àwọn tó fi ṣàdarí wa. Ara ìbọ̀wọ̀ fún wọn, òun náà ní àpèlé. Àpèlé wà lára ìbọ̀wọ̀ fún yẹn, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé ká má jẹ́ kí àpèlé yẹn wà lọ́kàn wa, tó jẹ́ pé àpèlé, àpèlé, àpèlé ni nǹkan tó jẹ wá lógún. Rárá àti rárá. Ẹlòmíì wà tó jẹ́ wípé tí wọ́n bá ṣèèṣì pé ní brọ́dá lágbájá, tó jẹ́ pé pásọ lágbájá ni, ibẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí bínú. Ike báwo ni wọ́n ṣe lè pè mí ní brọ́dá? Ṣé òun ṣe brọ́dá ni wá ni? Ṣé bárakùnrin ni wá? Nítorí náà kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ó kò ń ṣe nǹkan tó jẹ́ pé bóyá ó fìyàn ṣẹ̀sín wípé ah ah, ẹ̀sìn wa rẹ̀ mí lẹ̀ sílẹ̀ tó yẹn, ike á pè mí lárákùnrin, èmi tó yẹ pé ẹ kẹ́ pè ní olùṣọ́, èmi tó yẹ kẹ́ pè ní olùṣọ́ àgùntàn. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn ọ̀rọ̀ bí àpèlé bí àpèlé yìí ó ti jẹ wá lógún jù. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣe pàtàkì jù, nǹkan tó ṣe pàtàkì jù kò ń ṣe àpèlé, ìpè ló ṣe pàtàkì jù. Ìpè ní ìpè ló ṣe pàtàkì jù. Nítorí náà ẹ jẹ́ ká fìyẹn sí ọkàn wa. A ó rí i pé gbogbo bí tá a ti kà, wọn ò pe Fílípì ní àpèlé kankan. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo nǹkan tó ṣe yẹn, a ó rí i pé wọ́n á bẹ̀rẹ̀ sí pè ní àpèlé. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Ìṣe Àwọn Àpọ́stélì orí 21. Ìṣe Àwọn Àpọ́stélì orí 21, orí 21 ẹsẹ̀ 8. Ó ní ní ijọ́ kejì àwa lọ kúrò, a sì wá sí Kesaria. Nígbà tí àwa sì wọ ilé Fílípì evangelist. Ṣẹ̀rí báyẹn? Ó ní pé nígbà tí àwa sì wọ ilé Fílípì evangelist. Evangelist yẹn kò ń ṣe àpèlé. Evangelist yẹn torí pé ó ṣiṣẹ́ ni, ó ṣiṣẹ́ ẹ̀ ni, kò ń ṣòye. Ìgbà míì wà tó yẹ pé ẹlòmíì lè lọ sínú ìjọ mìíràn. Àwọn ìjọ mìíràn wà tó yẹ pé wọ́n ti ẹ̀ bàjẹ́ kínní yẹn, tó jẹ́ pé àwọn èèyàn tó fowó ra oyè gan. Àbẹ́ẹ̀rí àìmọ̀kan ni àtẹni tó ra oyè àtẹni tó ń rà lọ́wọ́ ẹ̀, aláìmọ̀kan náà méjèèjì. Nítorí wípé iṣẹ́ ìránṣẹ́ ó ní í ṣe pẹ̀lú ìpè. Orúkọ tí à ń pè wá, Tọ́lọ́run ń pè wá, òun ló ṣe pàtàkì jù. Kò ń ṣe èyí téèyàn ń pè wá, kò ń ṣe èyí téèyàn ń pè wá. Ẹlòmíràn wà tó ẹgbẹ́ máa sọ pé, ah, ó yá, gbogbo wa bá ṣe wà mí báyìí o, ó yá, ẹ jẹ́ ká à ń pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jẹ́ ká introduce ara wa. Ìyẹn ni pé ẹ jẹ́ ká sọra wa di mímọ̀ fún àwọn ènìyàn. Á tún fàpèlè sórúkọ ẹ̀. Orúkọ mi ni evangelist, tàbí orúkọ mi ni bishop, orúkọ mi ni archbishop. Ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Mi ò sọ pé bóyá kò tọ́ láti fún àwọn èèyàn lápèlé yẹn, ṣùgbọ́n nǹkan tí mò ń sọ fún wa ni pé nǹkan tó ṣe pàtàkì gangan ò ní iṣẹ́ tí Ọlọ́run pè wá sí. Mo fẹ́ sọ fún wa wípé ìtumọ̀ iṣẹ́ ìránṣẹ́ sẹ́yìn pé nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ wípé màá sọ ìtumọ̀ iṣẹ́ ìránṣẹ́. Kí ni ìtumọ̀ iṣẹ́ ìránṣẹ́? Iṣẹ́ ìránṣẹ́. Iṣẹ́ ìránṣẹ́, kí ni ìtumọ̀ iṣẹ́ ìránṣẹ́? Ṣe iṣẹ́ ìránṣẹ́ nínú èdè Gíríìkì tí wọ́n ti ṣe ògbufọ̀ rẹ̀ sínú èdè Latin, láti inú èdè Latin wọ́n ṣògbufọ̀ rẹ̀ sínú èdè Gẹ̀ẹ́sì, láti inú èdè Gẹ̀ẹ́sì wọ́n ṣògbufọ̀ rẹ̀ sí Yorùbá. Ẹ̀rí pọ́nà jìn díẹ̀, ṣùgbọ́n láti inú ojúlówó èdè tí wọ́n lò gangan ní èdè Gíríìkì, èdè àwọn Hélénì, nǹkan tí wọ́n pè ó ní diakonio. Nǹkan tí wọ́n pè nìyẹn nínú èdè tiwọn. Màá sì sọ túmọ̀ ẹ̀, nǹkan tó túmọ̀ sí, nǹkan tí wọ́n máa ń lò fún láyé ìgbà yẹn, nǹkan tí wọ́n máa ń lo ọ̀rọ̀ yẹn fún. Lára diakonio yìí, òun náà ni wọ́n ti mú èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ń pè ní deacon. Ibẹ̀ náà ni wọ́n ti mú deacon táwọn ń pè ní diakoni. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ń pè ní iṣẹ́ ìránṣẹ́, torí pé iṣẹ́ ìránṣẹ́ yẹn ọ̀rọ̀ kan ni, sọ pé nínú èdè Yorùbá tó ti jẹ́ ọ̀rọ̀ méjì tá a fi pè ní iṣẹ́ ìránṣẹ́, nínú èdè Gẹ̀ẹ́sì ọ̀rọ̀ kan ni wọ́n ń pè ní ministry ni wọ́n ń pè. Nítorí náà, ṣùgbọ́n nínú èdè tàwa ọ̀rọ̀ méjì ní iṣẹ́ ìránṣẹ́. A ó sì rí i pé èdè tàwa ó ṣàlàyé ẹ̀ dáadáa ju èdè Gẹ̀ẹ́sì lọ. Lóòótọ́ láti inú èdè Gẹ̀ẹ́sì láti ṣe ògbufọ̀ rẹ̀, ṣùgbọ́n àwa ní ọ̀rọ̀ tó jẹ́ wípé ó súnmọ́ ìtumọ̀ ọ̀rọ̀ yẹn gangan nínú èdè Gíríkì. Ìdí ẹ̀ ni pé ṣe rí ìtumọ̀ ọ̀rọ̀ yìí nínú èdè Gíríkì, ó ní kéèyàn máa dúró, kéèyàn dúró. Kéèyàn dúró túmọ̀ sí wípé, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ ibi tí wọ́n ti máa ń lò. Ṣé ìpè tẹ́ bá lọ sí ilé oúnjẹ, ilé oúnjẹ kò ń ṣe mama put o, kò ń ṣe irú àwọn irú ilé oúnjẹ báyìí mò ń sọ, àwọn tí àwọn onílé Gẹ̀ẹ́sì ń pè ní restaurant, táwọn ń pè ní fast food restaurant, àwọn bẹ́ẹ̀ báyẹn bẹ́yẹn lọ táwọn onílóyìnbó ń pè bẹ́ẹ̀ ní ìlú ilé oúnjẹ tí mò ń sọ. Ṣé mọ̀ pé wọ́n máa ń ní àwọn èèyàn tó yẹ pé ẹ̀ẹ́kàn máa jókòó ni wọ́n kàn á fún yín ní ìwé tó jẹ́ wípé wọ́n kọ gbogbo àwọn oúnjẹ yẹn sí, wípé ẹ wà pé wọ́n pé oúnjẹ báyìí báyìí mo fẹ́, bóyá mo fẹ́ eléyìí, ẹ bá mi fi ṣàkì sí, ẹ bá mi fi roundabout sí, ẹ bá mi fi fùkù sí, oríṣiríṣi àwọn ara ẹran báyẹn, àìsàn kíkẹ́ bá wa fi sí, ẹ kí lẹ fẹ́ mu, ẹ á sọ irú nǹkan tẹ fẹ́ mu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú àwọn yẹn, àwọn tí wọ́n máa ń dúró yẹn, tí wọ́n máa ń káàkiri, tí wọ́n gbé àwọn nǹkan yẹn káàkiri, àwọn ni wọ́n ń pè ní diakonio. Àwọn ni bẹ́ẹ̀ bíi díkìn yẹn, nítorí wípé àwọn tí wọ́n ń jẹ́ṣẹ́ níbẹ̀. Mi ò sọ nípa ìjọ, mi ò tí ì sọ nípa ìjọ Ọlọ́run báyìí o. Nínú àṣà wọn láwùjọ wọn nígbà yẹn, àwọn tó bá jẹ́ wípé wọ́n ń dúró tí wọ́n ń wojú wa wípé nǹkan tá a fẹ́ kí wọ́n sì fún wa, àwọn irú iṣẹ́ báyẹn ni wọ́n ń pè ní, irú iṣẹ́ wọn ni wọ́n ń pè ní diakonio. Nítorí náà wọn ò ní èròǹgbà kankan wípé bóyá nǹkan tán fẹ́ ká jẹ tàbí nǹkan tí wọ́n fẹ́ ká mu, rárá. Àwa la sọ fún wọn wípé nǹkan báyìí báyìí mo fẹ́. Tí wọ́n bá mú nǹkan yẹn wá tí ò bá tẹ́ wa lọ́rùn, á tún sọ pé rárá, kò tẹ́ mi lọ́rùn, nǹkan báyìí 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 mo fẹ́. Wọ́n á tún lọ, wọ́n á tún mú un padà. Torí pé iṣẹ́ wọn ò ní láti dúró láti gbọ́ nǹkan tá a sọ kí wọ́n sì lọ ṣe bẹ́ẹ̀. Inú ẹ̀ náà ti mú ọ̀rọ̀ kéèyàn máa ṣiṣẹ́ ìránṣẹ́ náà ti mú jáde. Kí nìyẹn túmọ̀ sí? Ìyẹn túmọ̀ sí wípé nínú iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run ti pè wá sí, ẹnìkan wà tó pè wá. Ta lẹni tó pè wá o? Ọlọ́run. Ṣẹ́yìn kí mo nínú bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, mo fi hàn wá láti inú ìwé Éfésù orí 4 àti láti inú ìwé Kọ́ríńtì kìíní orí 12 wípé ta ló ń pèèyàn ṣiṣẹ́ ìránṣẹ́? Ọlọ́run ló ń pèèyàn ṣiṣẹ́ ìránṣẹ́. Yìí wọ́n ń pera ẹ̀ ṣiṣẹ́ ìránṣẹ́. Irú iṣẹ́ ìránṣẹ́ tó wà fún wa gangan ni mò ń sọ báyìí o, tó jẹ́ pé ó wà fún wa tí ò sì fẹ́ lòmíràn ní tí mò ń sọ, tó jẹ́ pé ó wà fún wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Èèyàn ò lè pé rárá ẹ̀, Ọlọ́run ni ó máa pè èèyàn. Nítorí náà ẹnìkan wà tá à ń ṣiṣẹ́ fún. A ó sì rí i pé tá a bá ń ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ kan ní ìsìn, Ẹni tá a bá ń ṣiṣẹ́ fún ni ó sọ nǹkan tó fẹ́ ká ṣe, òun náà ni ó sì sọ ọ̀nà tó fẹ́ ká ṣe àti ìgbà tó fẹ́ ká ṣe. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ ìránṣẹ́ rí. Ọlọ́run ń sọ fún wa nípa nǹkan tó fẹ́ ká ṣe àti ọ̀nà tó fẹ́ ká fi ṣe. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn iṣẹ́ tó fẹ́ ká ṣe àti ọ̀nà tó fẹ́ ká fi ṣe, a lè rí kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, a lè rí kà nínú Bíbélì. Ṣùgbọ́n mo tó fẹ́ ká mọ̀ wípé ibì kan wà tí Ọlọ́run rán wa sí gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí onígbàgbọ́. Gbogbo wa pátápátá, a rán gbogbo wa sí gbogbo àgbáyé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a rán wa síbì kan tó yẹ pé kò rán ẹlòmíràn sí. Ìdí ẹ̀ nìyẹn tó fi yẹ kéèyàn súnmọ́ Ọlọ́run, ká lè gbọ́ àwọn nǹkan wọ̀nyí láti ọ̀dọ̀ Ọlọ́run. Àti wípé nínú iṣẹ́ yìí náà, a ní alábàáṣiṣẹ́. Ọlọ́run ni alábàáṣiṣẹ́ wa. Ìyẹn ni wípé Ọlọ́run ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wa nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. A ó sì rí pé tá a bá padà sí àpẹẹrẹ wípé ẹni tó ń dúró nílé oúnjẹ tí wọ́n ń pè ní wétà, ìdí ẹ̀ tí wọ́n ń pè wọ́n ní wétà nìyẹn, wípé kéèyàn dúró. Àwọn tó ń dúró nílé oúnjẹ láti jẹ́sẹ́ ìránṣẹ́ fún àwọn èèyàn, ṣé ẹ mọ̀ wípé kò ń sáwọn ni wọ́n ó sọ nǹkan tá a jẹ fún wa? Àwa la sọ nǹkan tá a fẹ́ jẹ, wọ́n sì lọ mú wa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lọ́lọ́run. Àwa ni a jẹ́ bí ẹni tó ń dúró. Ọlọ́run ló ń sọ fún wa nǹkan tó fẹ́ ká ṣe. Nítorí náà, kò ń sọgbọ́n orí ènìyàn lèèyàn fi ń ṣiṣẹ́ ìránṣẹ́, kò ń ṣe ọpọlọ lèèyàn fi ń ṣiṣẹ́ ìránṣẹ́. Ìgbà kan wà tó yẹ pé èèyàn kan wà tó ẹnìkan sọ fún wa, ó ní pé, ah, ó ní mo mọ̀ láìka àìdíà tẹ̀yìn yìí o. Ah ah, Yorùbá lè fi ń wàásù ìrere. Ah, báwo la àìdíà yẹn ò sì wá wá sí àwọn ẹlòmíràn lọ́kàn? Ẹ̀rín pa mí nítorí pé lójú wọn àìdíà ni, kò ń ṣàìdíà, kò ń ṣàìdíà. Iṣẹ́ ìránṣẹ́ túmọ̀ sí wípé a sọ fún èèyàn wípé nǹkan báyìí ni kò ṣe àti ọ̀nà báyìí ni kò fi ṣe. Méjèèjì èèyàn gbọ́dọ̀ gbọ́ láti jẹ́ ìpè tọ́lọ́run ti pè yàn sí. Wípé ibi báyìí ni mo ti fẹ́ kó o ṣe o, báyìí ni mo ti fẹ́ kó o ṣe, nǹkan báyìí ni mo fẹ́ kó o ṣe. Yóò sì wà fún yàn lágbára láti ṣe. Bọ́lọ́run ṣe máa ń ṣe iṣẹ́ tiẹ̀ nìyẹn. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé tá bá padà sí àpẹẹrẹ tí mo ti fún wa ní pé ẹ̀wọ̀n tó ń dúró nílé oúnjẹ yẹn, ṣé ẹ mọ̀ wípé tá bá fẹ́ jẹun, tá bá ti fún wa ní ìwé yẹn láti mú oúnjẹ tá fẹ́ jẹ, tó wá jẹ́ wípé bóyá àwa tá a lára dáadáa ni, tá a ti pọ̀rọ̀ kú, tá a ní agbára, tá a lára dáadáa, tó sì jẹ́ wípé a tún wá mú àwọn nǹkan tó jẹ́ wípé ó máa ń mú yàn sanra, tó jẹ́ pé yóò tún jẹ́ ká lára sí, ká wá sọ pé kí wọ́n fún wa ní nǹkan yẹn. Ṣé ẹ mọ̀ wípé ẹni tó jẹ́ wípé ta pè ń wétà yẹn tó ń dúró yẹn, ẹni yẹn ò ní sọ wípé, ah, nǹkan tẹ́ ẹ mú yìí kò rọgbọ fún ìlera ara yín, ẹ sì mú nǹkan míì. Ńṣe la ó pàjúdà fún ẹni yẹn ni pé, ah, ó fẹ́ rí funfun ojú mi o, láti bo síbo. Nǹkan tá a máa sọ nìyẹn. Ìdí ẹ̀ òun ni wípé kò ń ṣe iṣẹ́ ẹ̀ nìyẹn, kò ń ṣe iṣẹ́ ẹ̀ láti sọ fún wa nípa nǹkan tá ó jẹ. Iṣẹ́ ẹ̀ òun ni láti gbọ́ràn sí nǹkan kí nǹkan tá a bá sọ pé kó ṣe. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ẹni tó ń ṣiṣẹ́ ìránṣẹ́, kò ń ṣiṣẹ́ wa láti lè máa fún Ọlọ́run láìdíà wípé ẹ ah, ẹ pè ní ìsinyìí gbogbo ẹ̀ ló wà lórí ayélujára, ah, ẹ jẹ́ ká lọ sórí ayélujára, ẹ jẹ́ kí n ṣe lórí ayélujára, tàbí ká sọ pé báwo làwọn èèyàn ṣe ń ṣe. Mo tiẹ̀ mọ àwọn ìjọ kan tó jẹ́ wípé wọ́n á rán èèyàn lọ sínú ìjọ mìíràn tó ń ṣe dáadáa, wọ́n á ní pé ẹ lọ wo nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, ẹ lọ wo ọ̀nà tí wọ́n fi ń ṣe. Tábà torí pé tábà wo ọ̀nà tí wọ́n fi ń ṣe, ah, tábà ṣe bó ṣe máa ṣe ń kó ṣe máa ṣe ń ṣe bó ṣe yẹ ká ṣe, yóò rí, tábà ṣe bí wọ́n ṣe ń ṣe, yóò rí bó ṣe yẹ kó rí. Ó yá, ẹ lọ sí, kò ń ṣe pé wọ́n sọ fún mi o, nǹkan tí mo mọ̀ ní nǹkan tí mo ń sọ yìí o, nǹkan tí mo mọ̀, mo mọ̀ àwọn tó ń ṣe é ni o, tó yẹ pé wọ́n á rán èèyàn lọ sínú ìjọ mi láti sọ pé ẹ wo bí wọ́n ṣe ń ṣe. Irú nǹkan mẹ́rin kò ń ṣe iṣẹ́ Ọlọ́run là ń ṣe o. Iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ó sọ wípé nǹkan tí mo fẹ́ kó o ṣe lélẹ́yìí. Ohunkóhun tó bá wù kó gbabẹ̀ jáde, Ọlọ́run ló ní, kí n sáwà la ní. Ó gbòòrò sí, kò gbòòrò sí, nǹkan tó fẹ́ ká ṣe òun la gbọ́dọ̀ ṣe. Nǹkan tó bá fẹ́ ká sọ òun la gbọ́dọ̀ sọ, nítorí pé kò ń ṣe iṣẹ́ wa, iṣẹ́ tiẹ̀ ni. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì Wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.